Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Gbogbo ọkọ so ẹ sí ilé ọkọ, ẹ̀yin lẹ́lẹ́ mọ bá ṣe ń interview gbogbo àwọn ìyàwó níyàwó, ẹ̀yin interviewer. So ẹ sí ilé ọkọ, no problem, ẹ máa bá ti ń yí o. So ilé yín gan ò settle. You know, life is just like drama sef. Even life is just like drama. Báyìí ṣe ń yí, ẹ máa bá wọn yí lọ.
Kí n fi nǹkan pamọ́ fún un, but mo mọ̀ pé tó bá mọ̀, ó máa bà mí rí. Why will you go and date someone like this? Why kìdíkà kìdíkà? Ah, wọ́n á sọ fún ọmọọṣẹ́ mi, kò ṣáà ní irú títí kó má kẹ́yàn kan mọ́yàn pé kí ti bí ọkùnrin mi. Ah, kìdíkà kìdíkà wá ní, ah, kí la fẹ́ ṣe? Mo á fi business account mi. Ìgbà yẹn kò ń ṣe joggers ni mò ń tà, but I have simple wardrobe, normal aṣọ ni mò ń tà. Mo á fi business account mi chat ẹ̀, "Hello sir, what did I do? What is kinní kan kìdíkan kìdíkan?" Kò ṣáà reply. Ah, party jẹ́ kọ́lá, mo sì kì wọ ọjọ́ party ni. Ọjọ́ party, mò ń bí, mò ń tọ́ sára, mò ń yàgbẹ́. Àwọn daddy mi ò pọ̀ ta mi lọ́fà ni. Nobody tó mọ̀. Daddy mi wá pè mí, ah, lórúkọ Jésù, gbogbo agbára kiri kan mọ́ ní.
Tẹ bá mọ nǹkan tó ṣe mí.
Kò ṣe é sà. Ìnádìí dábùrò mi post fún fídíò tó ṣe ní ọjọ́ yẹn, ó wà láwọn fídíò tó pọ̀ fún ìnàdí mi, ó yà kó òun ló fi sí last slide. Mo wá ń ké, ó wá ní kí ló ṣe ẹ́, ṣé ò jẹ breakfast ni? Ó wọ́n gbé though mo níyàn kan tí mò ń date, but I don't like him. I do tell everybody, òun gan mọ̀ pé I don't like him, but mo ṣe jẹ breakfast kan ni mo fi pàdé ẹ̀. So bí one month, mo sọ pé, "Bro, I don't like you." Yìí like àjẹ date fún ọdún kan àtòṣù kan. Ìgbà tí Òìkí, mo sọ fún Òìkí pé I have someone I'm dating o, but I don't like him. Ìjọ kan àkànjọ ń jáde nínú mọ́tò ló wá sọ fún mi pé, so bàbá yẹn wá pè mí, ǹjẹ́ save number mi wá gbé wọn pé kì í wò mí, ó máa bínú pé mi gbé kọ́ yẹn, wọ́n á sáré gbé half an nigga, I go call you back now later. Ìyẹn náà bá tún pè mí.
How did you date someone you don't like for a year and a month? For 13 months?
Because he likes me and everybody keeps saying he likes me. Ó máa post me every day, ó máa ṣe. The guy, I don't like him, but I was like, mi ò lórí èèyàn tó máa ń like him, èmi mo máa ń love, máa kékeré. That is me.
Ah, pẹ̀lẹ́.
Ah, mi pẹ́ ké.
Sorry.
Mi à ń ka yín. So wà ní ẹ máa pariwo pé ẹ love yẹn, máa ké èèyàn tó love yín rè ẹ like ẹ, bàbá yẹn máa post me post me. But to me, I do tell my brothers, like, this guy is a pretender, I don't like him, it's like he's pretending. Instinct mi sọ fún mi pé ẹni yìí kò real, torí pé ó like mi, ó máa hide. When I was dating that guy, he was a PA to one actor. Wọ́n sọ mi lè máa fẹ́ PA, wá crew kan tó máa kọ́. Ok, ó máa kọ́ nǹkan báyìí. Ok, èlò ló fẹ́ gbà? Iye báyìí. Ó yá, máa dáwó. Pàtó dáwó jọ débi owó wọn dájọ́ mọ́ owó ṣe kiri kan. Ah, kí la máa ṣe? I join my money with owó tó dá sí mi lọ́wọ́, mo jẹ́ kó fún un, ó yá, lọ fi san wáàfù ọ̀gá náà tó ìbẹ̀rẹ̀ sí ní kọ́ṣẹ́ yẹn nìyẹn. So ìgbà tá a jà, ìgbà tí mo sọ fún pé mi ò like ẹ̀, cause mo tún àmì sọ fún pé mi ò like ẹ̀. Ìgbà tí mo sọ fún mo ní mo ti lẹ́ni tí mo like báyìí, mi ì jẹ́ lè lose ẹ̀ torí títí ẹ̀, because I don't like you.
Ìdájú lẹ down.
If I don't like you, ká ní pé mo like èkí ni, oh, gbogbo ètò ìṣe yẹn online, Obama post it, post it. I can post him 1 million times. That is me because I like him. If I did not like him, I would not even see that someone is existing. But why will I date someone and get married to someone I don't like? Because of money. I have money now. I'm working now. Mi ò kí ń ṣe tálíkà. Mi ń ṣe poor láti ilẹ̀. So why tí ma ṣe fẹ́yàn tí mi ò like? So I keep saying I can't date this guy. For a year yẹn gan-an, ó yẹ fọkàn gan pa, ah, I don't like this. I don't ṣe kiri kan. This is me that if Oiki did not kiss me, I can cry.
Ah, okay.
Ah.
If Oki did not kiss you, you can cry.
Ah, I chat to I say, what did I say to you? Kiss, kiss me again. Really? Ṣé kiss ló ṣe? Ọmọ yìí kiss àpá ẹ́. Màá fi kiss pa ẹ́. Wá sí, Oiki, what you are doing is not good.
Okay.
So I was not like, hey, ẹ máa gbà mí, mo wá ń ké lójú yìí, daddy mi wá ń pè mí. Wọ́n ń pè mí lọ pè mí bọ̀. Wọ́n pàtà mi lọ fún wa ń pray fún mi. Mọ̀ sínú ọgọ́gùn gbàgbà tó máa fi dé event lálẹ́. Kí kọ́ ṣáà ń bẹ̀ mí pé kí n ṣáà Try, kí n ṣáà try. Màá jó díẹ̀, tí bá tún rántí báyìí, màá tún lọ jókòó, màá tún ṣe báyìí. Hey, Òkìkí ti block mi, Òkìkí ti block mi. Bàtà dé lọ́jọ́ kejì, a lọ church, àjọ̀dún ìwé church wa. Táyé ń kúrò ní church báyìí, mo kàn rí message yẹn: "Ìyá mi, má bínú, ẹ̀yà kan ló block ẹ̀ kíkọ́. Ṣé ṣá wà ókè? Ṣé wà ókè? Bó wà ókè, ó ti tán. Má worry. Ibo lẹ wà?" Mo wà ń bá aṣọ máa wá, mo wá lọ bẹ̀, mo ń bí I cry. I swear, I don't know I love you like this. Ká ní wọn ò block ẹ̀mí ní mọ̀. Àtijọ́ mo ti mọ̀ pé okay, mo ti ní problem. My sister was like, "I hate you when you're in love." So I was waiting for when I will stop loving Òkìkí, pé kó tiẹ̀ ṣẹ̀ mí, kó tiẹ̀ ṣe nǹkan kan kó dùn mí, kí n má like mọ́, because over stress ti ń worry mi gan. Ṣé táwọn yẹn bá sọ online pé you are doing too much, but I know I'm doing too much. But until I stop loving him, I will not do too much again. But I don't pray for that again now. I don't pray to stop loving him again. But thank God you're acting along. Because if I act along, bóyá mo ti máa wà depressed. He has many wives now. He has many people.
How many wives does he have?
I don't know, but presently I think we are seven or so. I don't know.
Seven wives. Portable has seven wives.
Yeah, presently.
What position are you?
He said three, but I know I'm four. But by child, I'm six.
Five women had already had a baby for him.
Yeah, it's before me.
Okay. But, okay, you wanted to say something. Okay, I wanted to say, how comfortable are you knowing that somebody that you love so much, it's written, I've heard it, I know you love him, even the way you're saying it, that knowing that somebody that you love so much is someone that is acting along with you, or you just know that, well, gosh, I like me, like, you know?
Okay, this is Òkìkí. Kò séyàn tí ò kì í parọ́. Fine. But Òkìkí ò kì í sábà parọ́. Now, ó ti come out plain fún mi. Kò ń ṣèwọ nìkan mo fẹ́ o. Kíkọ. You always say he likes me. I love you. But this is the person that will always tell you, "I love Igba, I love Awo, I love Ikoko, I love Ishasun."
Ó máa ń sọ fún ẹ pé òun love àwọn tó kù náà.
Yes. So why tí mo ṣe máa ṣe bọ́n act along ni? So I just conclude in my mind that he's acting along, and thank God for that. Because you told me you love me. You just want us, I love you.